Mo sọ pé o mọ̀ mí. Ọdún ní mímí tí kì í ṣàìmọ̀ fọlọ́kọ ẹ̀. Ṣé wàá okay? Jọ ń torí Ọlọ́run, kí ló dé tó fọ̀ sára ẹ̀ mọ́ Junior lọ́rùn? Ẹ́ ṣé wọ́n bí sórin mẹ́ja ni? Àwọn parent ẹ̀ ò like ẹ̀, ó dẹ̀ ṣe fọ̀ sára ẹ̀ mọ́ Ọlọ́run náà. Ó ṣe fẹ́ joyè abọ́kọ̀ kú báyìí. Fi lọ́rùn lẹ̀, ṣó ti gbọ́? Wọn ò fẹ́ lu òǹdarin tó bá da tán, ta ló fẹ́ bẹ́ẹ̀ gbé? Ẹ fọkàn lọ́kọ lọ́rùn lẹ̀, ṣe gbọ́. Hi, baby.
Wá, Susan.
Ẹ?
Kí ni wo rubbish tó ń pa fún mi níbà?
Mo ní kí n wá kí ni. Nǹkan tó dẹ̀ lè sọ fún ni mò ń bẹ́ẹ̀ sọ fún.
Babe, excuse wa jọ.
Ẹ.
Come here, let me see you for a minute.
Ó kàn kí ni àbí ṣé hello Kọ́lá Johnson?
Come here.
What? Calm down.
Ìgbà tí truck yẹn kọlù wá tán, mo try.